Lẹ́yìn ọdún kan ìpapòdà Asẹ́yìn ti ìlú Asẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Abdulganiu Ajínasẹ̀ Ológun Ebi Àkọ́kọ́, ìlú Ìsẹ́yìn, Ìsẹ́yìn Òrò, ọmọ ẹbẹ̀ bíi mọ́kọ, wọ́n mà ti ní Asẹ́yìn tuntun lẹ́nìí, ìyẹn ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 29th of August 2023, nígbà tí àwọn afọba méje mẹ́wàá tí wọ́n dìbò, tó sì jẹ́ pé gbogbo wọn ló ti dìbò tí wọ́n ní ẹni tí Ifá yàn, ìyẹn ọmọọba Ọláwálé Sẹ̀míù Oyèbọ́lá gan ni ẹni tí Ifá yàn láti di Asẹ́yìn, ìyẹn ọba ìlú Ìsẹ́yìn ní àsìkò yìí. Ẹ rántí pé lọ́dún tó kọjá ìní ọba Ajínasẹ̀, ìyẹn Sàlàwùdín Ajínasẹ̀, ló máa wàjà sí ilé ìwòsàn UCH tó wà ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé láti ọdún kan lé sẹ́yìn ìní wọn kò tí ì rí Asẹ́yìn tuntun yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá o, lẹ́nìí ìní àwọn afọbajẹ bíi 10 ni wọ́n dìbò láàrin àwọn ọmọọba tí wọ́n ní àwọn Ifá yàn láti mọ ẹni tí yóò jáwé olúborí, tó sì jẹ́ pé ọmọọba Ọláwálé Sẹ̀míù Oyèbọ́lá ni wọ́n kéde báyìí bí Asẹ́yìn ìlú Ìsẹ́yìn tuntun. Ṣá o, ọmọọba Ọláwálé Sẹ̀míù Oyèbọ́lá ẹni yóò gorí ìtẹ́ Asẹ́yìn báyìí o, gẹ́gẹ́ bí Asẹ́yìn 30, ìyẹn 30th Asẹ́yìn of Ìsẹ́yìn land, tó sì jẹ́ pé láìpẹ́ jọjọ ni wọn yóò mú ọjọ́ ìwúyè tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé yóò gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́.